Breaking news ṣẹlẹ̀, ó ti padà ṣẹlẹ̀ báyìí. Breaking news: court sentences Nnamdi Kanu to life imprisonment for terrorism. The judge said he ought to sentence him to death, but for his decision to show him mercy. The Federal High Court in Abuja on Thursday sentenced the Biafra agitator Nnamdi Kanu to life imprisonment for terrorism. Trial Judge James Omotosho said he ought to sentence him to death, but for his decision to show him mercy. He therefore sentenced him to life imprisonment for counts 1, 4, 5, and 6 instead of death sentence. He added, with respect to count 3, he is sentenced to 20 years imprisonment without fine. He is sentenced to 5 years imprisonment for count 7. He ordered that the sentences should run concurrently. The judge also ruled that he should not be allowed to use digital devices and be kept in protective custody. Ooh. Ooh. Ogun dé. Nàìjíríà ṣetán tí yóò catch fire. Ṣẹ̀dẹ̀rò wípé àwọn ọmọ Yíbò máa jẹ́ kí lè lọ bẹ́ẹ̀ yẹn? Ẹ wá wo fídíò ibi tí wọ́n ti sọ.
However, this court will not consider that in sentencing, as our God himself is merciful. He has been convicted, and this court is only being merciful to him because we have to be merciful as enjoined by our Lord Christ, Jesus Christ. The court is minded to sentence the convict to death due to he committed. The convict has not shown any remorse whatever for his actions. He remained arrogant, cocky, and full of himself without realizing the magnitude of his crime and effect of what he has done against his people in the Southeast. I've listened to the allocutus made by the member of House of Representatives representing the constituency of the convicts. Although I'm not really persuaded, but I must temper justice with mercy. The court is moved by chapter 22, 23, verse 23 of Matthew, in the book of Matthew, to the fact that woe unto you, scribes and Pharisees, hypocrites, for you pay tithes of mint and anise and cumin, and has omitted the weightier matter of the law, judgment, mercy, and faith. This ought you ought to have done, particularly, and must notice the word in Matthew 23 and verse 23, the word mercy. Our Lord himself is merciful. No matter what we do, is a merciful God. It is on that note that because we follow this above admonition of Jesus Christ in the above passage and show mercy to the convicts. In addition, the death penalty globally is now being frowned upon by the international community. Consequently, and in the interest of justice, I hereby sentence the convicts to life imprisonment for the said counts 1, 4, 5, and 6 instead of death sentence. Life is sacred to God.
Lórí ọ̀rọ̀ Kanu Nnamdi, Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbẹ́ ìyìn wa. Hey, which kind winch be this one now? Life imprisonment without no gadget, no nothing. Ah, serious monitoring. Hey.
Ọ̀rọ̀ yẹn ti bẹ́yìn yọ, ọ̀rọ̀ yẹn bẹ́yìn yọ, ṣùgbọ́n as the matter come come out now now, no, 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 Igbo people, they don put am on top of Yoruba head now. They say na Yoruba na im cause am, na im sentence am to life imprisonment. See me see trouble. Wey be say Igbo people, anything wey happen to them, they no dey even face the reality. Make dem look for the solution by themselves instead of looking for people wey dem go put the name, wey dem go put the whole thing on their head and make them look like a bad person to other people. Wetin concern Yoruba concern the matter wey dey ground? As a matter of fact, many people, if you dey this social media, you dey watch wella, you go see the time wey dem even dey beg President Bola Ahmed Tinubu. Even I hear from a reliable source say Baba Tinubu even wan release am. You dey feel am? President Tinubu, I dey hear am from a reliable source at a particular period say dem dey negotiate how dem go take release Nnamdi Kanu. But na the Igbo leaders, the top top politicians, the senator, the past senator, past minister, past governor, present one, even the future, their market women, their youngs and old, all the Igbos, na dem join hand together, put letter, write am down, send am to Nigeria government, warning them not to release Nnamdi Kanu. As a matter of fact, dem write letter, send to Nigeria government, say make dem even kpai am. Na the Igbo leaders say make dem kpai Nnamdi Kanu. But the Yoruba wey una wan begin dey shout up and down now, say na we cause am, na we be una enemy. E still use im own sense, come still use Bible verses, say e pity am, e go show am mercy. As your people dey demand us make we give you death sentence, I no go do like that. I go pity you because I am a Christian. I go send you to life imprisonment instead of death sentence from your people. I asking for. Ibo lẹ̀bi ti wá? Na Igbo leaders and elders write letter make dem kpai Kanu Nnamdi, make dem no leave am, because if dem release am, e come back to Igbo land, dem say e go begin dey kpai all of them. So dem no wan see am for life again. Na the Igbo leaders and elders send the message. Na dem dey behind the case of Kanu Nnamdi. Na Yoruba still dey pity Kanu Nnamdi, dey give am life imprisonment. Igbo leaders say make dem kpai am. Wetin come be our own problem there now? Ṣẹ̀ráyé. Tẹ bá dé ibi comment section bẹ́ẹ̀, everywhere ti catch fire. Yorùbá ni wàá máa gbọ́: prosecuting counsel Yorùbá, judge Yorùbá. History will remember all of us who our real enemy is. So Yorùbá is your enemy. You are the enemy to yourself. Igbo is the enemy of Igbo in his own Igbo people. Igbos are the enemy of Igbos. Now na dey do una sef. Tó bá wáyé, wá wá sọ fún ìwọ ọmọ Yorùbá ẹgbẹ́ mi wípé ìmọ̀wọ́ òṣọ̀kan, a love ara wa, a ṣègbà àṣàwò. Mo lá love ara wa. Èmi love ìran tèmi and I'm super proud of my ìran. Kí ló dé? I love my race and I'm super proud of my race. I am super proud of whom we are. Èèyàn ò ń dá tán láyé, Ọlọ́run nìkan ló pé. A lè ní kùdìẹ̀kudiẹ, mo fi yín yangàn. Ọmọdé yẹn mọ́, ọmọdé yẹn mọ Ìgbòho, mo kú ewu, mo kí ẹ kú ewu o. Ewu iná kì í pa àwòdì, àwòdì ó kú ewu. Ọmọdé yẹn mọ, mo kí ọ ó kú ewu o. Ewu iná kì í pa àwòdì, àwòdì ó kú ewu. Tó o bá mọ many things tó ń ṣẹlẹ̀ behind the closed door, wàá rò lẹ́ẹ̀mejì kó tó put ọ̀rọ̀ síta ní online lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ. Mo sọ fún wa, tá a bá sọ wípé bí ejò ṣe gùn ní ká dáná sun, á padà dáná sun náà, á dáná sun lé o. A ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Chief Adéyẹmọ Ìgbòho. Àwọn náà fúnra wọn ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọkọ tí wọ́n jẹ́ láàrin wa. Ẹ ṣe jẹ́ ká ní sùúrù, ká má torí pé èkíní kan yíyàn kéèyàn họ́ bó kọ́ má tún lọ rí nǹkan kan dì mú. Ìwọ tọ́rọ̀ bá yé, mo mọ̀ pé àlàyé tí mo ṣe yẹn, ó tún ti gbòdì létí ọ̀pọ̀lọpọ̀. Ẹ ṣé o nìkan ni? Ṣé kinní kan? Ọ̀rọ̀ ó yé yín, ọ̀rọ̀ kì í yé yín. Tó bá ti wá dójú ẹ̀ tán lẹ máa ṣe àmúṣe realize ní realize. Ó ti ń be too become of, I mean, ó ti ń pọ̀ jù kéèyàn máa ṣe àlàyé nǹkan fún yín, kẹ má lè tètè máa understand nǹkan téèyàn ń sọ, kẹ ti máa múyàn lọ́tà láì tí mọ̀ kúlẹ̀kúlẹ̀. Tẹ bá ti wá rí òkodoro, kẹ ṣẹ̀ṣẹ̀ máa try láti máa sá padà. Ẹ mo ti wá realize, ó wà shameful gan ni. Kò sọmọ kékeré láàrin wa mọ́ bíi tábàdé. Ẹ jẹ́ ká gbọ́n mọ́ tinú wa. Let us grow up now. Kò séèyàn kankan tó yẹ èèyàn kankan, ṣùgbọ́n ṣé ká ṣe nǹkan láṣẹ bàjẹ́ ni?
Gbogbo ibi tó yẹ kọ́mọ Adéyẹmọ ti lọ, ó ti lọ. Gbogbo ìgbésẹ̀ tó yẹ kó gbé, ó ti gbé. Ẹ tún gbọ́ lórí live show lọ́dọ̀ mi lánàá. Chief Igboho, ẹ̀yin tẹ́ ẹ pariwo kiri pé wọ́n ti free wọn, they have never set him free. Chief Igboho is not free in Nigeria. Wọ́n sì place wanted lé lórí. Germany ni wọ́n wà, wọ́n ṣọ́ọ̀tù Germany sí Kútọ́nù. Ẹ jẹ́ ká jọgbọ́n mọ́ tilẹ̀, ẹ má jẹ́ àtúnṣe ṣó ìbànújẹ́ àti wàhálà míì fún tó tún máa block ọ̀nà míì. Ẹ jẹ́ alẹ́ ni o, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ o. Lótìtọ́ àti lódodo, ìta bá ní pé ká fi compare àwọn méjèèjì, ó yàtọ̀ síra wọn gédégbé. Bọ̀ ṣé government á padà ṣe bẹ́ẹ̀? Bóyá lára àwọn nǹkan tó yẹ kó ti gbọ́ tipẹ́ tó ti gbọ́, bóyá kí sáré yan kékeré fún ẹ mẹ́. Malami àti Buratai ní ìgbà ọ̀rọ̀ case bàbá Ìgbòho, ṣó gbọ́ wípé wọ́n gbé chopper lọ sí Kútọ́nù, wọ́n fẹ́ lọ gbé wọn? Tí o bá mọ ẹ̀sùn tí wọ́n fi kan Chief Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n kọ sílẹ̀, tó o bá rí ni tó o rí, wàá bú sẹ́kún, wàá fẹ́ dákú. Kò sí bí ọ̀tá wọn ṣe lè bọ́ bẹ́ẹ̀. Ó worst ju yìí tó kọ fún Kanu Nnamdi. Kí nìdí? Ìdí ni wípé wọ́n ní tipẹ́tipẹ́ láti yọ ọdún tí Kanu Nnamdi tó ti ń ṣe kíni, tó ti ń pariwo Biafra, IPOB kankan, ọ̀pọ̀lọpọ̀ ò kọ́ bí ara sí or whatever. Kí ni Yorùbá Nation dìde tí Chief Ìgbòho bá wa dá sí báyìí? Wọ́n ní kíní yẹn kọ́, wọ́n ò fẹ́ gbúròó nǹkan tó ń jẹ́ Ìgbòho, everything kó parẹ́ ni. You ó mọ many things tó ń ṣẹlẹ̀. Èyí tó bá gbọ́ ló gbọ́, èyí tó bá mọ̀ ló mọ̀. Hey. Ìgbòho kú èwo, ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu. Ibẹ̀ ni kankan là ń lọ o. Wọ́n máa ti pín Nàìjíríà mọ́ wa lọ́wọ́. Bàbá Tinubu ẹ̀dẹ̀ wà láyé. Àwọn western leader, wọ́n dẹ̀ pín Nàìjíríà lójú yín. Tàdé sọ fún yín kẹ́ fúnra yín ṣe iyì yẹn wà lára yín. Ó ga o. Nínú conference meeting tán ṣe, Gunther Fehlinger, ọmọ Germany nìyẹn o. Ó ti dójú ẹ̀. How many states should emerge from ex-Nigeria? Wọ́n ti ń pe Nigeria as a country ní ex-Nigeria. Now the Western leader, the Western world are referring to Nigeria as a country as an ex-country. It means a lot. Ẹ wá gbọ́ nǹkan tí àwọn people.
Sori, war is coming o. Ẹ wo bí, ẹ wo bí, war is coming o. Ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o. I swear to God, because America, they are still doing case with us. Now, the same church America sọ̀rọ̀ lórí ẹ̀, òun láti lọ yìnbọn yẹn o. I don't know if you are thinking o, mọ̀ bí àwọn ẹ̀kọ́ tí mo rọ̀ lẹ́ rò o. Forget about my food, máa jẹun. Gbogbo àwọn bá post àtàwọn sí online, they are thinking, gbogbo ọlọ́ jẹun o. Èmi lè sọ pé mi jẹun o. But tí yóò bá ní travel out tó bá sá kúrò Nàìjíríà tó sá lọ, I now know the reason why everybody are running away from Nigeria. Because now you are calling on Mr. President, Mr. President, Tinubu, they are killing, they are killing. Hello, at this junction, we are calling all the politicians, all the taxis governor, all the ministers, all the senate, all the kini, all the chairman, everybody at this junction. And they take care more. Tó bá yẹ ní Nàìjíríà, àwọn ìsákò Nàìjíríà, tó bá yẹ ní Nàìjíríà ọ̀dà. Now America is warning us. Now ẹ fi yìnbọn church. Wọ́n ti kó bá wa now. We are in trouble now. Wọ́n lọ sọ̀rọ̀ àgbà yìí. Yeah! Nàìjíríà, ẹ̀ gbàyè. Ẹ̀ ṣe máa wá ní.
Ó jẹ́nu gbó, kò jẹ́nu gbó, àwọn people mọ̀ tí ń súnmọ́ gbòòrò. Bandit or no bandit, táwọn tó wà ń gbòòrò bàbá wọn ará inú gbó pariwo, táwọn bandit bá fòfẹ̀ rẹ̀ tó bá dé kó ẹ jẹ́ pariwo bandit or no bandit, wàhálà ń ṣẹlẹ̀ o, ẹ mọ́ sàtúnpìyẹ o. Àwọn tó kù náà rí, àmọ́ wọ́n guide nítorí pọ́n ní security. Ee ee, mo sọ tèmi, mo dákẹ́ o. Àwọn tọ́rọ̀ yìí kàn, Ọlọ́run bá wa rọ̀ wọ́n lọ́kàn o. Àwọn tí ò tí ì kàn, ẹ jẹ́ abọ́ ta ká pariwo o, bóyá wọ́n gbariwo ẹnu wa. Bandit or no bandit, hey hey hey. Èmi ọmọ nǹkan kan míì ju pé kí n wá sí online kí n wá pariwo ọ̀rọ̀ fíìmù lọ. Èmi fẹ́ release fíìmù lónìí, àmọ́ it's so sad bá a ṣe ń gbọ́rọ̀ bandit or no bandit. Ẹ dákun o, èèyàn kan lè dédé wá sí online kó máa pariwo pé fíìmù mi máa jáde lé ní 4 p.m. nǹkan kan, kò sì mọ́ sọ̀rọ̀ pa bandit. A ní.
Ẹ dákun, ẹ má bínú. Bó Nàìjíríà lọ báyìí, gbogbo rẹ̀ ti wá dójú súnyàn báyìí gan. Nígbà wọn bá wá pa gbogbo wa tán, ẹ dákun, ta ni ó kù?
Ta ni ó kù tí ó jọmọ ìjọba? Ta ni ó kù gan tí ó jọmọ Nàìjíríà? Ah, mo wo fídíò kan, fídíò sì ń bà mí nínú jẹ́. Ó lè jẹ́ ìyá ìyá mi, ó lè jẹ́ anybody náà ní ó ṣẹlẹ̀ sí. Ọlọ́mọ mà jẹ́ kí bí ó bà wá o, ọlọ́mọ mà jẹ́ àsunkún o. Ah, wọ́n wá ń sá kéèyàn kò lè rẹ̀ fẹ́ lọ sin Ọlọ́run kó sì gbàbẹ̀ kú. Ẹ̀dá mi, bandit, abeg, abeg now, leave us, leave the girl alone, abeg, leave everybody. Face the government now, kill the government. Ẹ máa wọlé káwọn mọ́lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn wọn ní private jet, àwa we no get anybody. You no fit fight, a lè jà. Wàláì, mo serious, mo ṣe wáyé, inú mi bàjẹ́. The woman is sad inside. I dey sad. And dey crack say up and down, dey kill everybody. Bandits, abeg, no kill us again. Wọ́n ti ẹ máa pa gọ́fìmẹ̀ntì lẹ́yọ̀kọ̀, ẹ máa pa gbogbo wọn, ẹ jẹ́ wọ́n ti gbádùn tó. They don enjoy money na, we no enjoy anything na, we dey suffer. Abeg na, wàhálà ọ̀rọ̀ yìí ti sú mi, tí ẹ lè jẹ kankan látàárọ̀. Orí mi sáà ń gbóná ni. Fídíò ìyá àǹtí mo wò wọ́n jọ ìyá ìyá mi.
Bàbá Tinubu, nǹkan tó yẹ ká ẹ ṣe ká ẹ fi gba iyì ká ẹ gbẹ̀yẹ, orúkọ yín á linger forever. Ẹ ṣe bí ṣe ń ṣe tinú mi ni máa ṣe over sabi game lẹ máa play títí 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 tí àwọn western world táwọn wá ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe kẹ́ fi gba yìí. Ẹ wọ́n ti ń ṣe lọ́wọ́, eré lẹ máa rò pé ó dẹ̀ máa jájọ yín á dé bí olè lóru ni ẹ̀ tí ì mọ̀ nǹkan kan ṣẹlẹ̀ lágídí ọkàn ni pé títẹ̀yìn ò kì í yé yín, titinú yín lẹ máa ń ṣe. Wọ́n ti ń béèrè lọ́wọ́ wa báyìí pé how many states should emerge from ex-Nigeria? Wọ́n ti rí refer sí Nigeria as an ex-country tó já sí wípé ẹ wá ẹ fẹ́ minus Nigeria kúrò ní map of the world ni. Èèbà, ó ti dójú ẹ o. Nàìjíríà ti expire gangan nìyẹn o láti gba amalgamation o. Nǹkan tó bá mú western leader, the western world, tí wọ́n refer sí Nàìjíríà not as a country, ex Nàìjíríà, wọ́n fi ex ní ìgbà kan rí, Nàìjíríà ti kú, tó já sí wípé kò sí country. Ẹ wá, ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa yé mi. Àwọn nǹkan kan wà tó yẹ kí ìwà tèmi mọ̀ táàmù nìyẹn o. Ah, àbí kò àbí Nàìjíríà ò sí exist mọ́ as a country táàmù tí wọ́n parí, táwọn leaders wa parọ́ tán wá? Ó possible o, torí àǹfààní wọn. Àgbẹ̀rígídá rígídá rígídá o. Bàbá Tinubu, what are you hiding for us now? Gbogbo ẹ̀yin senator, minister, governor, àwọn nǹkan kan wà tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ jẹ́ káràlú mọ̀ torí àǹfààní ara yín, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tí western leader máa refer sí Nàìjíríà ex Nigeria, ex Nàìjíríà náà? Wọ́n ń pe Nàìjíríà as a country ní Nàìjíríà náà, wọ́n ti pín Nàìjíríà. Ẹ̀rí tó ń béèrè wípé how many states yìí, ó ní how many states should emerge from ex-Nigeria? Ha! Ọ̀rọ̀ dùn hàn. Ẹ ti rí àwọn sister yín, ẹ rí àwọn celebrity yín, ṣó ti ń yé wọn ni? Kò yé wọn, yóò yé wọn lọ́la. Ebi gbogbo ariwo ta ti ń pa láti yọdún, ọ̀pọ̀lọpọ̀ yín rí wa bí aláìda èèyàn. Especially ẹ̀ ń jẹ́ kí bàbá Tinubu máa rí bẹ́ni wípé àwa yìí ṣe la hate wọn, ẹ̀yin lẹ love wọn. Níbo ẹ̀yin wo? Mo ní ṣó ti ń yé wọn ni? Kò máa yé wọn, yóò yé wọn lọ́la. Apákúfọ̀ pẹ̀lẹ́ brother mi, onítorí pé fídíò ẹ máa jáde lánàá yẹn pẹ̀lú situation tó wà lẹ́ ò dẹ̀ lè dédé sọ wípé yòókàn lọ bẹ́ẹ̀ wo movie ẹ̀ níwọ náà ṣe gbẹ́nu sí wípé àwọn bandits wọ́n súnmọ́, wọ́n súnmọ́ kọ́, wọ́n ti dé nísìnyí. So gbogbo èyí tó sọ yẹn dá mi sí pé o mean it actually from your mouth, from the depth of your heart. Don't worry, we never can tell who is going to be the next victim. Maybe you. Ẹ máa ń ṣe bí ẹni pé ọpọlọ yín ò pé ńgbà míì.
Òun jẹ́ ká realize pé torí fídíò ẹ jáde, ò kàn lè déédéé sọ wípé káwọn èèyàn lọ wo fídíò, so ní láti gbẹnu sí kán lè sọ wípé ìwọ náà òun sympathize àbí òun show empathy. So who are you fooling? Ta ló ń fool? Dìdìrìn nìyín. Ọ̀rọ̀ yín, ẹ máa ń wá nǹkan bí kalẹ̀ yín ló kò pa. Àǹtí Sídí, Ìyá Sẹ̀fílì, God knows I too love you. Ó ní don't kill the woman, don't kill the woman, go to the government na, go, go, go and be kidnapping the government. Leave the people, people are hungry. Yes, Ìyá Sẹ̀fílì, right on. Ẹ̀yin èèyàn mi, ṣe rí láti ọ̀dọ̀ tèmi, mi ò sọ wípé ìwọ tó o bá fẹ́ campaign fún bàbá Tinubu 2027 election, do it at your own risk, torí ìgbà tá à ń pè fún orílẹ̀-èdè pé kínní, àwa mọ̀ pé gbogbo situation tá a bára wa ń sìn, ó máa bá wa kí ká má dẹ̀ bára wa la ṣe sọ wípé ẹ jẹ́ á tètè kúrò. Ṣùgbọ́n ìgbà tẹ́ sọ wípé ẹ tí ì ṣetán, ọmọ yín lẹ fẹ́ kó wà bẹ́ẹ̀, kò sí wàhálà. So you want to campaign for him at your own risk. Ṣùgbọ́n mo rò pé ó yẹ ká máa lo ọpọlọ pípé, torí kò sọmọ kékeré nu gbogbo wa yìí. Tẹ́ bá fẹ́ campaign fún election 2027 fún bàbá Tinubu, ṣé lásìkò tí Nàìjíríà ń bleed yìí ni? Bàbá Lápẹ̀ni, àgbà yín ò dáa, àgbà òfò lẹ́dà, àgbà òṣì lẹ́dà, àgbà ìyà. Bàbá Lápẹ̀ni, ojú yín dẹ̀ máa bàjẹ́, má jà gbé tẹ̀bọ́n tẹ̀ tí ń gbé yín ṣépè níbi comment section. Ẹ ti ṣẹ̀sín. Alápẹ̀ni òòṣà, ẹ ti ṣí ẹ̀sín, ìkànnì yín. Ṣé wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Bàbá Lápẹ̀ni, ṣe mọ̀ wípé nínú one of the sister wa kan tó máa ń ṣe program online, tó hàn sí bàbá ẹ̀ tó lọ jẹ pepper soup aláta òfò, tó ń ranjú bọ̀, tó ń wíwìkúwì, tó ń fọ̀fọ̀kúfọ̀ ń bẹ̀ lọ́dún náà, ló ń kanra àwọn ṣiṣẹ́ bí ẹni máa kú, wọn padà fún wọn ní nǹkan kan. Kò pẹ́ kò jìnnà ẹ̀ abá ẹgbẹ́ fídíò a padà rí Alápinni Òòṣà àti Ṣèyí Tinubu tó já sí wípé wọ́n ti compensate, ọwọ́ ti wọ́wọ́. Bàbá ò dẹ̀ sọ nǹkan kan mọ́ láti ìgbà yẹn o. Ó dẹ̀ ti wá sọ wípé òun ready láti campaign. Bàbá, ṣé ìfun yín jàn ni? Èwo ni òye yín ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ́ ẹ̀ tí ọpọlọ yín dorí kodò? Torí tí ò bá dorí kodò, wọ́n pa àwọn èèyàn, wọ́n jí àwọn èèyàn gbé, ẹ̀yin ò wá rí nǹkan tó yẹ kẹ́ ṣe. Nǹkan tá lè kọ́ nínú gbogbo rògbòdìyàn tí Nàìjíríà ń go through tó ń bleed lọ́wọ́ ni pé support Tinubu 2027. Nǹkan ti ṣe yín, kò sí wàhálà, àwa gan tẹ ready fún yín. Àwa mọ̀ wípé ọ̀rọ̀ òye yín bọ̀rọ̀. Ṣé wá rí ẹjẹ́ abẹ̀rẹ̀ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, tí a bá fìkan nínú wọn àbí bíi mẹ́ta sí mẹ́rin ká fi jófin eré náà máa pè é. Àwọn oníkẹ́ má campaign lásìkò yìí kọ́. 2027 ṣì ní election. Bàbá, ẹ jẹ́ ká kẹ́ bọ́ síta. Nicki Minaj lamẹ́ríkà, òun ló ṣódà bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, genocide ní Nàìjíríà, òun ló ṣódà lamẹ́ríkà. Ibo ni celebrity Nàìjíríà wà? Wọ́n ń polówó fíìmù kiri. Ìgbà tán wá rí táwọn èèyàn wá ń lẹ̀ wọ́n lóko, tó ń bú wọn ní orí Twitter, lẹ́sẹ̀ rí kankan nínú wọn tó wá ń bọ́ síta tó ń sọ̀rọ̀. Ẹni ègbé ló pọ̀ jù nínú yín, alátẹnujẹ ni yín, iṣẹ́ ọwọ́ yín ò tó yín jẹ, onídẹ̀tí ló pọ̀ jù nínú yín, olóòórùn. Ìgbà tẹ̀tẹ̀ ti rí wọn tán rí nǹkan kan ṣe mọ́, tó ti sọra wọn di wèrè sí online, tó máa máa gbó bí ajá lójoojúmọ́, wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, wọ́n become rubbish. Alápinni, ṣé ìyá tí ìyá yẹn fẹ́ bó ṣe ń hustle, bó ṣe ń try, tó struggle pé kóun lè tètè rìn dáadáa, mo fẹ́ kí ìwọ àtẹ̀mí ta rí fídíò ìyá yẹn nínú church yẹn, kó o mọ̀ wípé àkísà ti lògbà rí. Ìgbà kan wà táwọn náà ṣe ṣẹ́mṣẹ́m bí ìwọ àtẹ̀mí báyìí, ṣùgbọ́n àgbà dé sórí wọn. Àwọn ìyá yẹn, bó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n fi evening devotion ṣeré, morning devotion. Mo ní experience látara grandma mi. Ìdájí wọ́n ti jí, wọ́n ti lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ti lọ gbàdúrà. Ẹ wò yẹ oníyà, ẹ wò àwọn ọmọ tó pa síbẹ̀ àtàwọn tó kó lọ. Wọ́n sì wá ìlọ́ọ̀tì tí wọ́n kó lọ sìn àtàwọn tó pa síbẹ̀ yẹn, ẹ wò kú wọn bẹ̀. Báyẹn sọ̀rọ̀ báyìí sìn, ṣé eruku àbí eruku àbí èké ìtẹ́ bá pè ó ti dahoro, everybody ti sá lọ, everybody ti sá, ìlú ti tú, ó ti di woro sí woro. Alápèní wá bọ́ síta, ó wá ní support Tinubu, ìwọ la máa fi jófin. Nǹkan tí mo fẹ́ kẹ́ jẹ́ ká ṣe fún lélẹ̀ láti òní lọ, gbogbo fídíò tó bá ti release, tó jẹ́ new release, tá bá ti rí Alápinni Òòṣà ń bẹ̀, ẹ jẹ́ ká máa report fídíò yẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ àsìkò tá a máa jẹ́ kẹ́yìn celebrity ilẹ̀ Yorùbá mọ̀ wípé without God, without us, you can never be whom you are lélẹ̀. Ṣẹlẹ̀ ṣí èrè ni àwa ń gbẹ̀yìn lẹ́yìn ẹ̀ fi gé wa jẹ, ṣe sán lórí, ṣe ṣí èrè ni? Kí ló dé ganan? Kí lẹ wà fún ganan? Ẹ wúlò fáyé, ẹ ṣọ́ọ̀tì fúnjọba.
Àtijọ́ tẹ̀dẹ̀ tí ń gbowó náà, ayé yóò yí padà, ẹ̀ meet up rí náà. Mo sọ yìí, mo dúró ná. Orúkọ tèmi ò yí padà, Ìyé Dára Kowó ẹ̀ ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share fídíò yìí, ẹ support mi láti subscribe o, ẹ kún mi lọ́wọ́. Subscribe to my YouTube channel. Iṣẹ́ lèmi náà ń ṣe, mò ń gbìyànjú, kò easy. I'm taking a risk and everything. Support my brand, drop your comment. Bó bá ní nǹkan tó fẹ́ fún mi, fún mi, mi ò mind. Jọ nítorí Ọlọ́run, ire o.